Àṣírí Olúwo ti tú o, ẹ̀yin èèyàn. Ìyún Ọba Abdulrasheed, ọba àlùwò. Ẹ wá gbọ́ bí ìmáàmù yìí ṣe ń jábọ́ tí ń ré bọ̀rọ̀. Ìmáàmù yẹn sọ pé òun lòún fọba yẹn jẹ, pé tí ò bá kí ń ṣòun ni, ọba yẹn ò lè dórí àléfà ọba o. Ẹ wò ó, kó tó di pé mo tẹ̀síwájú, ẹ kọ́kọ́ gbọ́ díẹ̀ ná nínú nǹkan tí ìmáàmù yẹn sọ.
Ọba Abdulrasheed Olúwo, èmi tí mo fi jọba ní Alukurani ní tí mo bá parọ́ mọ́, ó kù mí, ó kù Ọlọ́run. Tọ́ba wa jẹ́ pé ó jẹ́ òdodo ni, tọ́ba ní òrí bẹ́ẹ̀, adé orí rẹ̀ Ọlọ́run sì.
Ẹ tún káàbọ̀ padà, ẹ̀yin èèyàn mi. Àbẹ́ẹ̀rí pélé ní agbára. Ṣe rí ìmáàmù tẹ́ ń wò yìí tí ń sọ̀rọ̀ yìí? Ìmáàmù yẹn ni Mágàjí Òkè Kúdù nílùú Ìlọrin. Ẹ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní bàbá yìí sọ o. Ẹ nínú fọ́nrán eléyìí tí mo bá yín mú wá yìí, ẹ dákọ̀ dábọ̀, ẹ súnmọ́ bí ẹ̀yin èèyàn mi, ẹ bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ tún wá fetí gbéyàwó ọ̀rọ̀. Ẹ àkọ́kọ́ ná, ẹ bàbá yìí ní pé Ọba Abdulrasheed, ìyún ọba Olúwo of Ìwó, wípé òun gangan gan lòun fọba yẹn jẹ, pé òun lòun fọba sípò. Kò tún wá tán síbẹ̀ o. Ó ní K1 The Ultimate, pé ní ọdún 2001, ẹ wípé òun lòun ṣe birthday fún K1 The Ultimate ní Mecca. Ẹ ó tún tẹ̀síwájú o, ó tún dárúkọ ọba kan, Ọba Abdulfatai, ọba Igbó Ńlá. Ó lóun lòun tún fọba yìí náà jẹ́ o. Kódà ó tún sọ̀rọ̀ nípa Emir ìlú Ìlọrin o. Ẹ wò ó, ó gbẹnu tán, ó lékenkà, bẹ́ẹ̀ náà ló pakasọ o. Ẹ má jẹ́ dènà pẹ́nu, ẹ jẹ́ n bá yín gbé fọ́nrán yìí wọlé, kẹ́ wá gbọ́ gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bó ṣe jẹ́ gan pàtó, torọ́rọ̀ ilé tí ń gbẹnu tán báyìí, ó ti ń lékenkà, bẹ́ẹ̀ náà ló ń pakasọ. Ṣe rí ìmáàmù yìí, wọ́n ń sọ̀rọ̀ tìgboyà tìgboyà ní o. Kódà àfi bẹ́ẹ̀ ni pé bó ṣe wí gẹ́lẹ́ náà ló ṣe rí. Àmọ́ bó lẹ́yìn èèyàn mi, bó lẹ ṣe rí sí, bó lẹ ti ṣe rí gbogbo ọ̀rọ̀ tí ń jábọ́ tí ń rébọ́ lẹ́nu ìmáàmù yìí, bó lẹ ṣe rí sí? Ẹ já pàdé ní abala àríwísí ní comment section nísàlẹ̀ fọ́nrán yìí. Kẹsì máa bá mi like, kẹ́ máa comment, kẹ́ máa bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó bàa lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Ẹ láì wá dènà pẹnu, ẹ jẹ́ ń gbé ìmáàmù yìí wọlé, ẹ kẹ́ wá gbọ́ wìnrìn wìnrìn lẹ́nu wọn o. Ẹ má yí kúrò ńbẹ̀, Àdàbà Tẹlifíṣàn náà lẹ́wà, mọ̀ ń bọ̀ náà.
Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀. Àdàbà Online TV, òkè láwà téńté.
Ọba Abdulrasheed Olúwo, èmi tí mo fi jọba ní Alukurani ní tí mo bá parọ́ mọ́, ó kù mí, ó kù Ọlọ́run. Tọ́ba wa jẹ́ pé ó jẹ́ òdodo ni, tọ́ba ní òrí bẹ́ẹ̀, adé orí rẹ̀ Ọlọ́run sì. Ọlọ́run ní fìyàn jọba, àmẹ́mi tọ́rán kí n fi jọba ni.
Tẹ́ ẹ fi jọba ní.
Tí ìbá jẹ́sẹ̀ yẹn, kò lè dérí àyè yẹn láéláé. Wàsíù Àyìndé tí ń kọrin 2001, èmi ni mo ṣe báàdì fún ní Maka. Ọba Igbó Ńlá, Ọlọ́run kò forí jìn Dr. Abdulfatai lọ tí ń wá ipò ọba nílùú wọn, ọ̀dọ̀ mi náà lọ́wọ́. Abdulgani, ọba ewu ẹlẹ́pẹ̀ ní Kòròdú, ṣàṣà tí máa sùn nù ní ó kọ ọlọ́lá wa ọba ìlú Ìlọrin.
Ṣéèwù, ṣéèwù,
ṣéèwù, wallahu yasimuka minan nas, tí wọ́n wá tún jẹ́ bàbá gbogbo wa. Lèmi fi ń pe ra mi pé èmi gẹ́gẹ́ bí olórí ìlú Kúdù yìí, the Royal Magaji of Òkè Kúdù, òun ló wà níjòkó. Gẹ́gẹ́ bí àṣà wa nílùú Ìlọrin, akéwú sọlá ni wá.
Akéwùsọlá.
A fi wàhálà gbọrẹ.
Ọrẹ.
Gbogbo ilé tẹ́ bá dé tẹ́ ẹ bá Alukoran níbẹ̀, kì í ṣe dáhìrì ọmọ Ìlọrin.
Kì í ṣe dárí ọmọ Ìlọrin.
ọmọ Ìlọrin. Lójúlówó ọmọ Ìlọrin, ẹ bá Alukoran níbẹ̀. Ẹni náà yóò sì sá òkè ẹ̀, yóò máa kà, yóò máa ké, yóò yẹ ṣákáṣáká, torí pé àṣà wa nípìnlẹ̀ wa, ilé kéwú, torí òṣè àfáà sọlá ni wá nílọrin. Fúdi eléyìí, ẹ wàá bá ilé tẹ́ bá dé tẹ́ bá wàhálà, wàhálà ni.
Wàhálà.
Wàhálà ni.
Àti wọ ara àwọn àṣà.
Ara àwọn àṣà ni.
Ó ní àṣà Ìlọrin yẹn, wàhálà.
Wàhálà ni. Ilé tẹ́ bá dé tẹ́ bá kálámù, Kì í sọmọ Ìlọrin.
Kálámù. Kì í sọmọ
Kì í sọ Ìlọrin. Ilé tẹ́ Ẹ fọwọ́ kàn.
Ẹ wọlé fọwọ́ kàn.
Wàhálà ni.
Wàhálà ni.
Tí à ń han kéwú sí,
sí.
Tí à máa ń fomi fọ̀ Fún bùkátà anybody.
fọ́. Tí bùkátà dẹ̀ bíyá.
yóò sì bíyá. Ní tí gbogbo ayé ń wọ̀ lù Ìlọrin sí ni kéèkì ní bí ó ṣe wà ní life ní ààyè tàdáwà ní Bó bá lo 100 years, Bó ṣe máa wà ní, tí ò ní kú, kò ní dì, kò ní ṣèkan.
Ààyè Bó ṣe máa wà ní.
Gbàgbé lọ Amẹ́ríkà, gbónúgbó ọdún bẹ́ẹ̀, bí ó ṣe wà ní. Àwa la ní nílọrin. Ìlọrin Gèrè Alímì, ọmọ Akéwú Ṣọlá, ọmọ Fàdúà Gbọrẹ. Sọ pé ọ̀rọ̀ ńlá nù.
Bẹ́ẹ̀ni.
Ìlú tó tóbi tó yìí, ẹ lè rìn lọrin jàǹdà, ká lè yọ̀ fẹsẹ̀ rìn.
A lè rìn já.
Àmọ́ ìlú ẹsẹ̀ lásán báyìí ẹ fi rìn kọjá. Ìlú wa tóbi tó yìí, kò ségun bẹ́ẹ̀, kò sí orò kan bẹ́ẹ̀. Ọba Abdulrasheed Olúwo, èmi tí mo fi jọba ní. Ọba Abdulrasheed, sábà pé ó ní ó gbé Islam nísìnyí kankankan ni. Alukurani lèmi wá mú lọ́wọ́ yìí. Ọlọ́run ní fìyàn jọba, àmẹ́mi tọ́rán kí n fi jọba ni.
Tẹ́ ẹ fi jọba ní.
Tí ìbá jẹ́sẹ̀ yẹn, kò lè délé àyè yẹn láéláé.
Ah! Ah! Bàbá, púpọ̀ ọ̀lẹ́ tó sọ látàárọ̀, èmi ò gbélé gbọ́. Gbogbo ọmọ Nàìjíríà tó ń wò mí gan, wọn ò gbà gbọ́. Ẹ Olúwo, kábíyèsí o. Wọ́n ti ẹ pé mo kì í ṣe pé mo mọ Olúwo rí o, ṣùgbọ́n mo máa ń gbọ́ ọ̀rọ̀ wọn. Wọ́n ní kò sí ẹni tó fà wọn jọba, wípé kò sí ọba kankan tó ju àwọn lọ. Ẹ̀yin wá lẹ́yìn lẹ fi Olúwo jọba. Bàbá, èmi ò gbà yẹn gbọ́.
Alukurani ní tí mo bá parọ́ mọ́, ó kù mí, ó kù Ọlọ́run. Tó bá wá jẹ́ pé ó jẹ́ òdodo ni, tó bá ní òrí bẹ́ẹ̀, adé orí rẹ̀ Ọlọ́run sì, èmi mo sọ bẹ́ẹ̀.
Tó bá ní
Bẹ́ẹ̀ kò ní gbóṣù kan bẹ́ẹ̀ ni.
Bàbá.
Àṣẹ bẹ́ẹ̀ mi náà mọ̀ bẹ́ẹ̀ náà fún tó fi dọ́ba. Tó bá ní tí ń wí, tó bá takò kankan pé irọ́ ni bẹ́ẹ̀, gbogbo bí ọlọ́run àkóhùn náà wá mú Àlùkùránì pé irọ́ ni, adé tí ń bẹ lórí Ọlọ́run ó sì.
Ah, bàbá,
Èmi mo sọ bẹ́ẹ̀. Tí mo bá Àlùkùránì mú, kí mo fẹ́ parọ́ mọ́ sí.
Ẹ ṣùgbọ́n gbogbo àwọn tẹ́ ń dárúkọ, gbogbo àwọn tẹ́ ń dárúkọ, tẹ́ ń sọ wípé ọba igbá, ọba àwọn, ọba àwọn, ọba sọ, ẹ múra sí ọba Olúwo yìí, ẹ múra sáwọn tó kù. Tolúwo yìí ń lẹ múra sí. Kí ni Olúwo ṣe fún yín?
Ní ìmọ̀ gba sísì lọ́wọ́ ẹ̀, tèmi náà tún sáré jàgàjàgàjàgà lòru ló pè mí. Mo wá sáré pé ẹnjíníà tọ̀hún wá pàdé mi, ká pàdé ní junction níwò.
Gbogbo wàhálà wa.
Gbogbo wàhálà Ọlọ́run ti ṣe. Níbẹ̀ mo rí báyìí nígbà tá a dúró, nígbà tí ń bọ̀, ó wá dúró níbi mọ́tò jíìpù black báyìí, ó dúró nú ẹ̀. Mọ́tò òun lèmi kọ́kọ́ ń wò pé níbo la ti rí
Àbẹ́ wọn ti ra mọ́tò míì.
mọ́tò yìí, níbo la ti rí mọ́tò yìí? Kílọ̀sì funfun ọ̀ṣáájú tiẹ̀ tẹ̀lé àwọn ọlọ́pàá tó ń bẹ̀. Àwọn aṣáàdúró lẹ́sẹ̀ títì ń juwọ́ sí gbogbo èèyàn. Ó débi tá a wà, ó rí mi báyìí, ó wá ké, tó bá wá ní nàgà bí kínní, ah, ṣé wẹ̀sì ní ìjọba ẹlẹ́rìí wà lẹ́gbẹ̀ẹ́ mi o, tó tuntun repeat. Gbogbo wa náà ń dunnú, inú wa ń dùn náà ni. Lásìkò kí wọ́n sì tó máa jọba kankan, wọ́n sọ pé wọ́n ó dífá, wọ́n ó dífá, ìwọ́n wọ́n sọ fún mi pé wọ́n ní wọ́n ó dífá, jẹ́ wọ́n ó dífá náà. Ah.
Ṣé wọ́n pé wọ́n dífá?
Ẹ ó láwọn ọmọ àwọn lọ bì kan, wọ́n láwọn kan wọ́n lọ dífá.
Ṣé wọ́n
Òun náà fún rẹ̀ ní sọ fún mi, ó ní wọ́n á dífá yẹn, wọ́n ní òun ni ifá mú. Mo ní yóò dáa fún ifá yìí, Ọlọ́run ó jẹ́ ó dáa fún ifá tí wọ́n dá yìí. Tọ́wá ntẹ̀mí fẹ́, tọ́lọ́run fẹ́, tí fara ṣe tọ́lọ́run yóò dáa fún ifá yìí o. Ṣe mọ̀ pé ó ti joyè, ó ti jọba, wọ́n wá ń ṣe ń lọ wọ̀ pẹ̀bí tọ́.
Ó wọ̀ pẹ̀bí.
Bẹ́ẹ̀ ni.
Olúwo wọ̀ pẹ̀bí.
Ọwọ́ pẹ̀bí o. Ọ̀dà kágbé pépèpé ẹni agba mọ́tò èèyàn fún tó lọ wa mọ́tò tó lọ lásìdẹ̀ntì àti tó fi lásìdẹ̀ntì.
Bẹ́ẹ̀ni. Ah, wọ́n ti rà mí fẹ́ nìyẹn.
Ọ̀ràn kankan, ó lọ wọ sọ́dọ̀ mẹkáníìkì ní ẹnikẹ́ni tó ní mọ́tò wa gbé nǹkan rẹ̀.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá lẹ́nu yẹn ṣe?
Sẹ́ni ń máa rí ni èmi ló fi tánìṣì méjì mi lọ́dọ̀ tiẹ̀ náà. Ọ̀rọ̀ yìí, àwọn àgbà àjòyè ní Ìwó wọ́n mọ̀ mí bí àmọ́wó.
Ní Ìwó olódò ọ̀fà yìí náà.
Ìwó. Wọ́n mọ̀ mí bí àmọ́ pé àwọn ọ̀rẹ́ èèyàn pẹ̀lú ẹ̀, bàbá tá a rí pẹ̀lú ẹ̀ ní òun ló tẹ̀lé wọ̀lú wa. Gbogbo aráàlú sì mọ̀ pé Camry mọ́zù red colour lógún wọ̀lú.
Lógún wọ̀lú.
Òun kò ní o. Mo sá sì wà ń bẹ̀, àṣé wọn èsè nǹkan kan fún mi.
Wọn ò tí ì ṣe kankan.
Yéè, ìgbà tó yá, tó di nǹkan bí aago 12 ní ẹnìkan wá bá mi, "Ẹ dákun, àgbàlejò ń bí, ẹ wá bọ́ síta o."
Ẹ́?
Mo ní ẹ.
Láàfin?
Ẹ.
Láàfin kábíyèsí?
Ẹ.
Pé kí wàá bọ́ síta.
Kí wá bọ́ síta.
Àbórí ẹni yẹn dàrú ni.
Ah. Mo ní
Sórí orí atẹ́gùn làwọn inú bí mi ọmọ Nàìjíríà.
Ah.
Pé kí wàá bọ́ Láago
Mo ní kí n bọ́ síta. Mo ní àlejò Olúwo ni mí náà, ẹ dákun, ẹ wá bọ́, ẹ tiẹ̀ wá jáde síta náà. Mo dẹ̀ dìde ńlẹ̀, mo wo aago, aago 12 ti lù náà. Mo bá bọ́ sí outside gate, bẹ́ǹchì kékeré kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo bá lọ jòkó, mo fọwọ́ lẹ́rán pẹ̀tọ̀.
Mo bá sáwà ń bì ilẹ̀ ọ̀sà mọ̀ màá sàmà ọlọ́pàá àwọn òṣìṣẹ́ palace wọ́n bá dé kí ẹ jọ sà lórí ọlọ́wà àfẹ́kẹ́ nìkan kan dúró sí Surrounding yìí.
Surrounding.
Ah,
Ó ti lọ́wọ́ kan kéde kan nù.
Ó tún yá, làwọn kan bá tún ní àwọn vigilante palace náà bá dé, ẹ lè dúró sí bíbá yìí o, ẹ dákun, àti ẹ̀fẹ́ kìíní ní àrègbèrègbè. Mo ní èmi ní Abdulrasheed ń pé kìíní oore ni mo jẹ́ fún náà láti ìpìlẹ̀ ayé ẹ̀ débi tó dé yìí, oore lọ́lọ́run fi mí ṣe fún èmi. Ah! Mo wo sánmà ilẹ̀ ṣù, mo wo sánmà, Ọlọ́run, èmi nípa lélẹ́yìí. Mo ṣe kó mẹ́rin 12:30 to 1, mo bá ń rìn lọ, ló wá tajú kan rí mi, "Ẹ pẹ̀lẹ́ bàbá o." Wọ́n bí mọ́là sí òsí. Ìyẹn wá ní, "Ah, béèrè lọ́wọ́ wọn, bàbá sí òsí." Mo ní àlejò kábíyèsí ni mí o, ṣùgbọ́n bọ́rọ̀ tí wàá rí tí ò fi fẹ́ gbà mí lálejò látàárọ̀ mo ti dé o, èmi sì ni máa wá lọ lásìkò ẹ lè rọ́kọ̀ kankan bí òjò lú mi o, ẹ lè rí nǹkan kan mọ́. Ah, ẹ sì mọ̀yàn míì nílùú yìí. Ẹnìyẹn wá sọ fún mi pé kábíyèsí lẹ wá wá náà wá lé yín jáde báyìí. Bàbá òun ò gbàgbọ́. Ọkùnrin yẹn bí Umaru ló kọ ẹ̀ bí Jimoh ni ní sọ ibi tí wọ́n ti ń tẹran níwò, ẹran ní ń ta, ẹran àso, ẹran àso ní ọkùnrin yẹn ń tà. Òun ló wá ní, "Ah, bàbá sẹ́ẹ̀ ní bínú, ṣé ẹ lè sun mọ́ṣáláṣí?" Mo ní bẹ́ẹ̀ ni. Ọ̀kadà tó wá gbé òun, àwa pọ́ mọ́ra wa, àwa mẹ́tẹ̀ẹ̀ta, èmi onílé ọlọ́nà, àwa fún mọ́ra wa, àwa tún gba ọ̀nà pálásì rẹ̀ kọjá again. Títì kan wá lọ́nà sàlẹ̀ láwa tọ̀ lọ sàlẹ̀, tọ́nì kínní, tọ́nì kejì, tọ́nì by the left, by the left. Nígbà tí the last one yẹn, a yàwọ̀ ọ̀nà ẹ̀ báyìí, mọ́ṣáláṣí tá a wọ̀ yẹn, àwọn ọmọ òwò ti mọ̀ arẹ́nì ni wọ́n ṣe sí ẹnu ọ̀nà mọ́ṣáláṣí yẹn.
Níta mú wá sójú mọ́ máa wọ́n yìí kékeré ni o, ọ̀rọ̀ tí wà ńlẹ̀ o, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ bèèrè lọ́wọ́ bàbá ni pé, bàbá, kí lẹ fẹ́ kí kábíyèsí Olúwo, kí lẹ fẹ́ kí wọ́n ṣe fún yín?
Nǹkan méjì náà mo fẹ́ kó ṣe.
Àkọ́kọ́.
Torí pé ìgbéra rẹ̀ sí ti ń gbéra rẹ̀ ń sìn, ń gbéra rẹ̀ pé ẹlẹ́sìn Ọlọ́run lòun, pé ẹlẹ́sìn ń sì ń polongo ẹ̀sìn Islam. Àwọn nǹkan tí ó wàá kó ba níjọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkìyàmà, mo fẹ́ yọ ọ́ lóko rẹ̀ kúrò lọ́rùn ẹ̀.
Kúrò lọ́rùn rẹ̀.
Fúnra ẹ̀ ní pé òun ti lówó, òun lọ́lá, òun ní gbogbo nǹkan, kò sí nǹkan tóun ò ní.
Kò sẹ́ni tó
Mọ́tò Camry Mazu tuntun tuntun tó oògùn wọ̀lú tí mo yá, tí mo gbé fún ọtọ́ lálàsí ẹ̀, o ti lówó o, o sì ní gbogbo lọ́balọ́ba ìṣẹ́gbẹ́ gbogbo wọn. Ó dùn mọ́ mi. Mọ́tò yẹn, mo fẹ́ gba mọ́tò tuntun mi, kó bá mú kí n dá padà fún Ẹni tó ní.
fún ẹni tó ní.
Ẹni yìí súnmọ́ mi dò sí di alẹ́ dojúmọ́ láti jọ́ ẹ̀, ṣùgbọ́n kínní yìí ń dùn mí pé èmi ni mo wá gba mọ́tò ń di èèyàn tó wá di mọ́tò tí wọ́n lọ tà ní alágolo.
Tí kábíyèsí náà bá wá ní pé kò rí bẹ́ẹ̀ o, pé ah, ọmọ kan tẹ́ ń sọ irọ́ ni, kíní kan kíní kan, ẹ̀yin náà lè jáde o. Ẹ lè jáde tán o. Ṣùgbọ́n àwa náà ní lọ́wọ́ o. Ẹ lè jáde tán. Ẹ wo, kò ní jù báyìí lọ lórí ètò lọ́jọ́ tí tòní. Bàbá, tẹ́yìn bá wá níṣòro, bóyá wà nínú ìṣòro, wà nínú wàhálà, ṣé ẹ lè dá ẹnìyẹn papọ̀ mọ́mọ́tọ́?
Ah, lágbára Ọlọ́run, ní tí wọ́n gbé wa kalẹ̀ fún tìlú Ìlọrin wà gangan fún yẹn náà, mo fi ní ọ̀sẹ̀ àfà ṣe ọba làwa. Gbogbo tí èèyàn bá lóun fẹ́, á jọ gbà á gbọ́mọ tọ́ ni, tó ní ó sì rí i pé òun náà rí aláfẹ̀yìntì. Fóònù nọ́mbà mi 080 33 59 21 81.
080 33 59 21 81.
08 080 33 59 21 81.
080 33 59 21 81.
Ẹ tún káàbọ̀ padà, ẹ̀yin èèyàn mi. Bò lẹ́ ṣe rí sí abẹ́rẹ́ pé gbẹnu tán kọ́lọ́ ń ṣàmà ṣàánú wa báyìí o lórí irú àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ń bẹ nù lù abẹ́ẹ̀rí ni wọ́n nípa ọba Olúwo wípé àwọn làwọn fi sípò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ní bàbá yìí ń dárúkọ. Bó lẹ ṣe rọ̀rọ̀ yìí sí, àwọn bá mi comment, kẹ́ máa like, kẹ́ sì máa pín ká lógúnlógún ni o, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ wò ó, àníri jù báyìí lọ lórí ilé ìta mọ́ wá fún yín ní sáà yìí. Bó bá tún ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá náà lẹ́ẹ̀ láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn, lórí Facebook, Àdàbà TV là ń jẹ́ ń bẹ̀, lórí TikTok ńkọ́, Àdàbà TV náà ni, lórí Instagram, Àdàbà TV ní bábá ń bàrí ẹ̀ lórí YouTube, Àdàbà TV náà ni o. Ẹyẹ méjì ò kì í jàṣà, àdàbà ọ̀nà ní à ń sùngbẹ́, iná ń jó, ẹyẹ lè gbéra ńlẹ̀, àdàbà àtún ti fò fẹ̀rẹ̀, àdàbà yíò yíò yíò.
Kamilu lele yo, Mr Composer o. Ẹ̀yin olólùfẹ́ mi, ire ayọ̀ ti wọ̀lú wá. Ire wo ni? Ire Online TV, Àdàbà YouTube channel. Òun ní kẹ́ ẹ máa wo. Tẹ́ bá ti click gram, yóò direct yín. Ẹ like, ẹ share, ẹ comment, kí ẹ wá mọ views, kí views yóò yapa. Àdàbà YouTube channel, òun ní kẹ́ ẹ máa wo. God bless you all.